Ẹ̀yin olólùfẹ́ fíìmù Return of Malika, tẹ́ ẹ bá fẹ́ láǹfààní àti wo apá kejì fíìmù Return of Malika, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí kí ẹ lè ní àǹfààní láti wo apá kejì fíìmù Return of Malika. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa fíìmù Return of Malika. Mo mọ̀ pé oríṣiríṣi ìbéèrè la ní lọ́kàn láti béèrè, àmọ́ ṣá o, gbogbo ìbéèrè yín ni màá gbìyànjú láti dáhùn. Ká tó tẹ̀síwájú, ta ni òṣèré tí ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Return of Malika? Òṣèré tí ẹ bá nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Return of Malika, ẹ kọ sí ìsàlẹ̀ fídíò yìí kí ẹ dẹ̀ kọ ìdí kan pàtó tí ẹ fi nífẹ̀ẹ́ òṣèré náà. Ìbéèrè tó wà lọ́kàn gbogbo wa ni wípé ìgbà wo gangan ni apá kejì fíìmù Return of Malika máa jáde? Ìdáhùn sí ìbéèrè yìí ni ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí kẹ́ ẹ lè jẹ́ ẹni àkọ́kọ́ láti mọ̀ nígbà tí apá kejì fíìmù Return of Malika bá ti jáde. Ẹ ṣé púpọ̀ fún àkókò yín.